Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yìí o, ọmọ mẹ́rin ló tara ẹ̀ jáde o. Ayé ò kí kú ayọ̀ ìṣẹ́jú kan rí lórí ọmọ ṣẹ́ni tí bá tiẹ̀ ń rìn yẹn lásán, inú mi máa ń dùn ìpè é tí n bá gbọ́ yẹn lásán wípé àwọn rúmọlẹ̀ bá wa ṣe Tókunbọ̀. Ayé ò kí fún ìṣẹ́jú kan pé à ẹ tẹ kú ayọ̀ kọ́ tiẹ̀ kí kú ayọ̀ lórí ọmọ láàárọ̀, kó wá dọ̀sán kó wá sọ pé wọ́n tiẹ̀ ṣe. Ayé ò ṣe congratulation fún yín lórí ọmọ. Gbogbo congratulation tó ṣe fún Esabod láyé lórí social media kò ju happy birthday lọ. Happy birthday ní congratulation yẹn. Nínú ọmọ mẹ́rin, ìkan ráre ayé, mẹ́tẹ̀ẹ̀ta tó kù wọ́n ti dòkú ayé. Kò kí ń wà proud láti show wọn. Ó dàbí mo ní fọ́tò àwọn ọmọ ẹ̀kan bíbá, ẹ jẹ́ ń fi wọ̀nyí, ẹ jẹ́ ń fa àwọn ọmọ òṣì tó bí wọ̀nyí. Ẹ̀yin TikTok, ẹ jẹ́ ń fa àwọn ọmọ òṣì ẹ̀ wọ̀nyí o. Ẹ wo eléyìí tó ń bú èmi, irú àwa tó jẹ́ pé a jìyà a jìṣẹ́ ká tó débi Tadé yìí, abáyà sọ́fà, kò sí nǹkan tá a kiri. Bí mo ṣe ń kiri pure water, mò ń kiri ẹyin sísè. Bí mo ṣe ń kiri ẹyin sísè, mò ń kiri carrot, mò ń kiri iṣu. Màá kiri iṣu ńgbà mí báyìí ká tó lè rí báyà ọrùn máa wọ̀ wá. Ìgbà míì dẹ̀rẹ̀ tá bá ti gbé iṣu báyìí, wọ́n ti sáré bá wa rà lọ́dún náà lọ́hùn. Ọlọ́run wo gbogbo wàhálà ìyá wa, ó fi wá san ẹ̀san rere. Ah, ṣé mi transfer àwọn fọ́tò yìí síbi? Ok, ẹ wo, ẹ wo ọmọ Esabod, ẹ wo, ẹ wo àwọn mọ́tò mi. Ẹ wo, èyí tẹ́ bá fẹ́ rí fọ́tò ọmọ Esabod, ẹ máa bọ̀ lórí TikTok. Ẹ wo, ẹ wo, ẹwẹ́ tó bú wa. Ọkùnrin yẹn ó ti lọ sẹ́wọ̀n, lọ sẹ́wọ̀n, lọ sẹ́wọ̀n, ó ti dé. Eléyìí ló ń jẹ́ Wálé, Wálé ẹ̀ lélẹ́yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ screen record, torí ẹ̀ mo ṣe yà o. Ṣe é tí screen record ẹ? Where is our warriors blogger? Ẹ bá mi invite wọn kọ́ wá screen record kí n tó máa sọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ wò Wálé ẹ̀ rèé. Eléyìí ti jẹgbó jẹgbó, ó ti jẹgbaná jẹgbaná, ó ti jàtíkè jàtíkè. Ẹ wò ó, mú gbójú Naira Marley lọ. Ṣé ti rí? Ó dẹ̀ ti lọ sẹ́wọ̀n dáadáa bó ṣe wà yẹn. Dublin ló bí sí o, Dublin ló bí sí o. Ó máa ń jalè, ó máa ń gúngò, ó máa ń gànbẹ. Ó ti lọ sẹ́wọ̀n bí ẹ̀ẹ̀mẹ́ta láìláńdì. Ọmọkùnrin méjì lẹ́sàbọ̀dù bí ẹyọkan yìí ló kù. Ṣẹ́rí, tẹ bá rí ojú ẹ̀ bó ṣe wà yẹn, ojú ẹ̀ jọ janjan star. Ó ti pààyàn pààyàn pààyàn. Tẹ bá gbọ́ pé wọ́n gúnyàn pa London, olórí burúkú yìí ló máa ń lọ London. Ọmọ òṣì tó ń pè ní Wálé yìí, ọmọ òṣì tó ń pè ní Wálé yìí. Ẹ̀yin ṣe ẹ̀ screen record, ẹ̀yin oní screen recording, àwọn ọmọ ẹ wò ṣẹwárẹ́ eléyìí, eléyìí ló ń pè ní Anna. Ẹ wo bóyá rí okó náà ló jẹ́ kí yẹn náà bẹ́ǹdì ń bẹ̀ yẹn o. Òun ló ṣẹ́yún fún Starboy. Inú mọ́tò ló ń dó ilé mọ́ntì ẹ̀, ilé Anna yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ screen record dà, ṣẹ́ wà ń bẹ̀? We no see them. Àníkẹ́ wá wò lórí TikTok, orí TikTok ilẹ̀ máa ti rí. Tí máa gbé sórí Facebook, lórí burúkú máa flag. Ẹ máa wò lórí, ẹ sáré wá wò wọ́n lórí TikTok. Ẹ wò ṣẹ́rí, eléyìí ló ń pè ní Anna. Wọ́n ti dó ilé ìdó ilé débi pé ó ti ṣẹ́yún ṣẹ́yún ṣẹ́yún. Ọmọ ilé rí tó gbé lọ sí nínú fọ́tò yìí gan, ó sì jẹ́ èèyàn díẹ̀. Òun ló mú lọ sí Tanzania nígbà tó lọ ṣe gbọ́kọ́. Ọmọ yìí ló mú lọ. Bó dẹ̀ ṣe mú dé Island, ó ti gbẹ torí pé filter wà nù kínní lójú wọn ṣe jọyàn díẹ̀ o. Ẹ jẹ́ wọn bí a kì í yọ filter yẹn kúrò. Ń bọ̀, ẹ jẹ́ yọ filter. Ah, báwo mo ṣe lè yọ filter yẹn o? Ẹ má wọrí, ẹ jẹ́ àmánèjì ẹ bẹ́ẹ̀ mo bí máa ṣe yọ. Ẹ wò ṣe rí eléyìí, wọ́n ti ṣẹ́yún. Ẹ sábà ló ń lọ eléyìí, inú mọ́tò ló máa ń dó eléyìí mọ́. Bọ̀bọ̀ tó do mọ́nu mọ́tò òun ló ń pè ní Starboy. Bọ̀bọ̀ yẹn ti ṣe show lórí social media. Jọ̀ǹkì náà ni ẹ wá wo fọ́tò ẹ̀. Jọ̀ǹkì ni ẹ rí wálé ni. Ẹjọ́ ṣáyé Naira Marley ò sàn ju ayé lè lọ. Bó ṣe wà yìí, ó máa ń gbá Esabod lójú gba ní 14 o. Njọ́ kan tẹ́sábọ̀dì ìyẹn wálé yìí, níjọ́ tẹ́sábọ̀dì ń ṣe show tó ń pariwo lálẹ́, tó wá ń parọ́ máa wọ ọmọ lọ́mọ ni wálé yìí sọ fún pé, "Shut up, shut up, I want to sleep, stop talking." Esabod ní okay, okay. Bó ṣe sọ nìyẹn o. Ó ní okay. Ó dàbí kí n máa ṣe show sí nǹkan ọmọ mi wá sọ pé, "Shut up, shut up, I want to sleep." Kí ọmọ sọ pé, Okay." Esabod tó yẹ pé ọmọ òṣì, ọmọ òfò tó bí ìwálé yìí, bàbá wọn ti kọ̀ wọ́n o. Bàbá wọn ti rí pé wọn ò lè yẹ̀yẹ́ are pé èpè ti pa wọ́n. Ó yà sọ fún Tòkunbọ̀ orí live chat lọ ti disclaim wọn pé ẹ́ mo kọ ẹ tọmọtọmọ. Eléyìí ló máa ń sọ fẹ́ Esabod pé shut up, tó máa ń gbá etí ẹ̀, tó máa ń gbá ojú ẹ̀ mọ́gi ìgbàgbé.
Esabod ò ní lè ṣe nǹkan kan. Níjọ́ tó sọ fún Esabod, "Shut up," lórí live chat, Esabod, Okay." Ó lọ ṣí ẹ̀, kò rí kankan ṣe sí ọmọ yìí. Àwa bọ́ta, àwa máa control àwa tá wà nílé ọkọ, táwa ń tọ́ ọmọ. Eléyìí tó yẹ pé eléyìí náà fún èèyàn lóyún, kò dúró gbà o. Esabod ò jẹ́, kò jẹ́ wá sọ fáwọn èèyàn pé ọmọ òun bímọ, torí wọ́n mọ̀ pé ọmọ ẹ̀ lọ fún ọmọ aláṣẹ́wó lóyún. Eléyìí amúgbó ni, amúgbó àjọjà ìwálé yìí. Ṣẹ́wárí anna yìí? Ah, eléyìí ṣẹ́rí tí Madikisi bá sọ pé ẹ̀hún president àwọn olóṣó, Madikisi òṣoṣo, eléyìí gangan ni CEO àwọn olóṣó, débi pé ó ṣoṣo títí. Ìyẹn anna yìí, wọ́n gbé wùnbù ẹ̀ lọ, òun ló fi ń gbẹ tó ń gbẹ tó dàbí òkú òkú ayé. Nígbà tó gbé lọ Tanzania tí ò rọ́kọ fẹ́, Esabod ò rọ́kọ fẹ́ fún, ó wá gbé lọ Tanzania. Níjọ́ tó lọ ṣègbéyàwó pé bóyá á ti ẹ̀rọ kọfẹ́, àwọn Tanzania kan ṣe pẹ́ pẹ́, wọ́n láwọn ò lè gbé pé bó ló ti gbé ẹni tó ní HIV. Òun rèé, eléyìí ti dókó débi pé ó tún ní cancer of the breast, wọ́n gé ọyàn ẹ̀ lọ fi. Ẹ wò ìgbà tó sì lọ́yàn lélẹ̀, kò lọ́yàn mọ́. Ẹni kẹ́sàbọ̀dì gbé fọ́tò ọmọ yìí síta, ẹni kó gbé fọ́tò àwọn ọmọ méjèèjì yìí síta. Nínú fọ́tò yìí gan, wọ́n sì jọ èèyàn. Tẹ́ bá rí current fọ́tò àwọn ọmọ yìí sìn, àwọn ọmọ yìí sìn, ṣẹ́rẹ́ àwọn tó mú kólòsì Nàìjíríà tó máa ń ṣe báyìí, tó bá ti mú kólòsì, ìgbésí ayé wọn sàn ju àwọn ìbíkúbí ìmọ̀kúmọ́. Ẹjọ́, ṣé èrè wo lẹ́sàdọ̀gì fẹ́ jẹ lára àwọn ọmọ ilé tí kò bá wá pàtẹ òbò? Àtúbọ̀tán, come to my TikTok, come and screen record it, come and screen record this thing so that you can put it. Please, Fọlọ́runṣọ́, please come to TikTok. Àwọn ọ̀rọ̀ tí mò ń sọ nípa fọ́tò àwọn ọmọ Tòkunbọ̀ yìí, analysis ni, kẹ́ gbé sórí péjì yín. Ó yá, ó yá, yá, ẹ máa bọ̀. Ṣẹ́ ti dé? Ká bẹ̀rẹ̀ analysis wa padà. Àtúbọ̀tán, please, Fọlọ́runṣọ́, come to TikTok, come and screen record it. Where are Warriors blogger? Kó join mi lórí TikTok, ẹ jọ̀ọ́. Ṣe rí àwọn ọmọ yìí, mẹ́rin ni wọ́n o. Ìkan ti rárí ayé. Ṣe rí méjì tó kù yìí, bàbá wọn ti kọ̀ wọ́n, ó ti kọ̀ wọ́n láyé. Bàbá wọn, wọ́n wà proud pé àwọn kọ̀ wọ́n. Ṣe rí méjèèjì, eléyìí onínàbì lélẹ́yìí, ẹ eléyìí obìnrin yẹn, ìyẹn eléyìí ló ń pè ní Anna Odo Odo pààrà ju Mandikisi lọ. Mandikisi yẹn lè máa sọ pé òun president olóṣó, kí yẹn wà proud, wọn ò tí ì yọ wúńbù ẹ̀. Ṣẹ́rí eléyìí, ó dókó títí débi pé Esabod ṣẹ́yún fún mi, ò parọ́ o. Esabod ṣẹ́yún fún, ṣẹ́yún fún, wọ́n dẹ̀ yọ wúńbù ọmọ yẹn lọ. Bó ṣe wà yẹn, tẹ́ bá ń gbọ́ kòròfo ayé, kòròfo ayé o, kòtò ayé o, Anna tí kò sí kòròfo ayé ní Anna ọmọ Esabod. Oko ló jẹ́ káyé ẹ̀ wọ́ báyìí, ẹ rí i pé ó wọ́wé. Tẹ́ bá ń gbọ́ wọ́ kí n wọ́ wọ́wé, Anna tí wọ́wé, oko ló jẹ́ kó wọ́, ó wọ́wé, ó wọ́wé àdánù, ó wọ́wé òfò. Òun rèé o. Ẹ wo lórí burúkú tó ń sọ, tó ń bú èmi o, èmi tó bí sílùú èyìnbó o, tó jẹ́ pé mo tiraka, mo jìyà kí tó débi tí mo dé yìí, tí mo dẹ̀ dúpẹ́ fẹ́lẹ́dùmarè pé gbogbo èèyàn tó jìyà kọ́ ló tún jèrè. Àwa jìyà, a jèrè, a tún fi èrè, a tún fi tọ́jú àwọn òbí wa. Ẹ wo àwọn ọmọ tó bí sílùú èyìnbó, ẹ wo àwọn ọmọ tó bí sílùú èyìnbó, kò rérè jẹ lára wọn, wọn ò tún jìyà, àwọn eléyìí ò jìyà o. Ṣùgbọ́n Esabod ò rérè ọmọ jẹ. Ìdí tí ò dẹ̀ fi rérè ọmọ jẹ, táyé àwọn ọmọ ẹ̀ fi polúkúrú muṣu bíi titi ẹ̀ ni pé gbogbo ayé ọmọ ọlọ́mọ tó bá da ló ń bàjẹ́. Nígbà tàtúbọ̀ tó máa jẹyìn sí, àwọn ọmọ Esabod dìdàkudà, wọ́n dìdìkudì, àwọn tó láyé sọ wọ́n dìdì gbolúgí, wọn ò jèrè ara wọn. Esabod ò tún jèrè. Ẹ wò wọ́n o. Tẹ bá ń wá ẹni tó mú igbójú ẹ mọ́ lọ, eléyìí mú gbójú bàbá wa Fẹlá lọ. Bàbá wa Fẹlá mú gbó, wọ́n fi jẹ́ èèyàn láyé, làwọn ọmọ wọn ṣe wà proud láti sọ pé ọmọ Fẹlá ni wá. Ṣẹ́rí eléyìí, eléyìí mú gbó débi pé ó tún fa àtíkè. Ẹ mọ àtíkè, bó ṣe ń fa àtíkè ló ń jẹ kólóòsì. Bó ṣe wà yẹn, ó máa ń pààyàn o. Ọmọ Esabod ó ti pààyàn rí tó ti rán lẹ́wọ̀n, ó ṣẹ̀dé látẹ̀wọ̀n ni. Ìyẹn Wálé yìí, tẹ́ bá ń gbọ́ ìyá Wálé, òun rèé, Wálé ẹ̀ lélẹ́yìí. Ó ṣẹ̀dé látẹ̀wọ̀n, ó máa ń ṣe páwù. Torí ẹ̀ tó bá ń sọ̀rọ̀, tí Esabod bá ń ṣe show, tí Wálé bá ń bọ̀, Esabod ó máa ń dákẹ́ lórí show yẹn. Ti rí body language, ó dàbí kí n máa ṣe show sí kọ́ ọmọ mi wọlé, kí wọ́n ṣe báyìí, tọmọ yẹn máa fi lọ. Esabod ní ṣe pẹ́kẹ́ lórí burúkú tí ò rọ́mọ wò, tí ò rọ́mọ tọ́.
Àwa bọ́ta, àwa lòun fẹ́ máa dá ẹjọ́ àwọn ọmọ tán rí ìyá bí wọn. A lòun fẹ́ máa dá ẹjọ́ àwọn ọmọ tán rí ìyá tọ́, tán rí ìyá tọ́ wọn. Òun tí ò rí ọmọ tọ́. Ẹwà àwọn ọmọ ẹ, ẹwà ọmọ òṣì tó bí, ẹwà àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánwò, àwọn ọmọ àgbákò, àwọn ọmọ tó ti ṣòfò dànù, tán rèrè, tán jèrè. Tẹ́sábọ̀dì ò jèrè wọn. Ẹ wò wọn, ẹwà àwọn ọmọ òṣì tó bí o. Àwọn eléyìí ní pálí pupa o. Pẹ̀lú pálí pupa yẹn, criminal ni wọ́n nílùú òyìnbó. Ibi táwa bá dé, pẹ̀lú bóyá sọpá wò níwèé, níbi táwa bá dé, ìjọba ò fún wa ní black record rí, àfi foundation burúkú lẹ̀ rí. Ṣùgbọ́n àwọn ọmọ òṣì tẹ́sábọ̀dù bíi criminal book wọn gara báyìí ni ní Ireland. Òun ló fi jẹ́ pé àwọn ọmọ ẹ̀ ò kàwé. Ẹ̀mí àwọn ọmọ yẹn drop out ni wọ́n. Á dẹ̀ máa bú èmi tó jẹ́ pé ìgbà míì tí n bá kiri mi ní lọ school, tí n bá ṣe wàhálà, Ọlọ́run wo wàhálà wa ló san fún wa. Bó ti yẹ jẹ́ pé ibi táwọn màámi ń gbé, ilé kékeré ni, Ọlọ́run ló sì lu àwa kọ fún wọn. Àwa ìlà kọ wọn ní tòkété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló máa mú. Máàmí jìyà, ó dẹ̀ tún jọ̀rọ̀ Tókunbọ̀ Abọ́dẹrìn. Èyí tó yẹ kí wọ́n fi jìyà ọmọ okó ni wọ́n ń dó kiri now. Ó wá farabalẹ̀ sáyé àwọn ọmọ ẹ̀, ó wá rèrè ọmọ jẹ débi pé wọ́n fẹ́ra rẹ fẹ́ jèrè ayé ara ẹ̀ nílùú òyìnbó. Sórí àwọn ọmọ tó bí sílùú òyìnbó tán ṣe fún ẹ jẹ at 64, more than 40 something years in Europe, ó wá di ẹni tó jẹ́ pé tó o bá tí wàá fi àgbà ẹ̀ṣẹ̀ sìn, tó o bá tí wàá fi àgbà ẹ ráre, tó o bá tí wàá sorí burúkú lórí Facebook, ká àwọn èèyàn putọ́ sí ẹ lára, kọ́ họ kẹlẹ̀bẹ̀ sí ẹ lára, kọ́ gbá ẹ létí, kọ́ gbá ẹ níkò, kó fọyún ẹ̀ṣẹ̀ sìn, kó o fòbú ẹ ṣoyẹ́yà, ó ní gba monetization débi wọ́n fẹ́ fún ẹ ní tap tap tap, wọ́n fẹ́ fún ẹ ní gift lórí Facebook. Ṣé táwọn ọmọ yìí bá jẹ́ èèyàn, ṣé wàá ráre ayé? Ìjọ wo lórí àwa pẹ̀lú bóyá sọ pé àláṣọ yìí àjẹ̀dúpẹ́ pa wa gbádà? Ìjọ wo lórí ìyá wa kó wá sánná ní torí pé ó fẹ́ jẹun lórí ayélujára? Ẹ ẹlẹ́sìn àgbáyé, aṣiwèrè nínú àwọn abiyamọ. Ìyá ló lọ sí olórí burúkú olófò níyọ Adétòkùnbọ̀ Ẹsàdọ́gì ò tí ra máyé, olófò àgbáyé, aṣiwèrè nínú àwọn abiyamọ. Adétòkùnbọ̀ Ẹsàdọ́gì ó ti ń sinwin. Ṣóòrin ṣóòrin àwọn ìbíkúbi tóbi ó pa ayé àwọn ọmọ ẹ̀ ti wọ́wé o. Ṣùgbọ́n àwa máa wọ ọmọ ọlọ́mọ báyìí, á dẹ̀ máa wíṣì nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀, orí burúkú tó ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀, á dẹ̀ máa fi jọ́ọ̀jì ẹ̀yìn táyé yín dùn. Imagine, èyí ọmọ ọkùnrin ẹ̀ ó lù kiri ni, kò lè ṣe ṣóònú lé. Tẹ́tàdọ̀gì bá wà nulẹ̀, ọmọ yẹn ò sí nílé ni. Tọmọ yìí bá, ọmọ ọkùnrin yìí tó bá wà nílé, wọn ò bí Ẹsàdọ̀gì dá kó ṣe ṣó. Ó máa ń sọ fún pé, "Shut up, I want to sleep, shut up." Bí ọmọ ẹ̀ ṣe máa ń sọ fún nìyẹn o. Ṣùgbọ́n wọ́n wá sọ online, a máa control àwa ìyàwó ilé táwa ilé ọkọ, a máa control àwọn ọkọ ọlọ́kọ wípé òun fẹ́ dájọ́ wọn. Olórí burúkú ẹ̀, àwọn òkú ayé tó tara òbu ẹ̀ jáde, àwọn ọmọ òṣì tó bí ẹ ele. Ẹ wo àkóbárè àdábárè, àkóbá àdábá, ohun ara ẹ̀ ló ti jáde o. Àkóbá rere lọkùnrin, àkóbá lọkùnrin eléyìí, àdábárè. Ẹ tí ní wọn, wọ́n jọ ń rìn papọ̀ ni. Àwọn méjèèjì ọmọ ìyá kan náà ni. Ọmọ ìyá kan náà ní àkóbá àtàdábá. Ara dìgbòlúgi ìyá wọn Ẹsàdọ̀gì lọ ti jáde. Àwọn méjèèjì, gbogbo èèyàn máa ń sá fún wọn ní Island lẹ́yìn àwọn ọmọ ní ganja ganja, àwọn ní ganja nìkan. Ẹ wò wọ́n, ẹ rí táwọn lédè oko ló jẹ́ ọbẹ̀ ǹdí o, oko ló ba tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ yẹn o. Oko tún ń dá lórúkọ ẹ̀, oko tún ń dá. Ẹ jẹ́ a máa gbọ́ yìí ó sì lọ. Ó yá.
Ó ń lọ, ó lọ school tó lọ, wọ́n ní kó lọ kéde ní kò lè pass ẹ̀.
Ṣé ń gbọ́?
Gbókọ̀dọ̀ tó ń la mẹ́ta kò lè pass.
Ṣé ń gbọ́?
Oníṣìgìdì, àwọn èpè tó ló ń ṣẹ́ títí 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 yẹn. Ah, ó fẹ́ kọ́ oníṣìgìdì.
Now Ẹsàdọ̀gì ní school tèmi ń lọ, èmi ò lè pass.
Ìwọ́n tí ẹ ò lè rí.
Ẹ̀sà dọ́gì, you wish. Tókunbọ̀, you wish, nítorí pé inú ẹ̀ bu òòró òrùn sá ló ṣe máa ń wò pé ọ̀rọ̀ tó bá ti tinú ẹ̀ tó bu yẹn jáde, ó ní scale ẹ̀, wàá kàn gbẹnu ẹ rírùn yẹn, ẹnu ẹ̀ tó ti ṣàpàṣàpà yẹn, wàá kàn gbé pàṣà, wàá kàn máa fi sọ̀rọ̀. School tó ń lọ yẹn, kókó dọ̀tún la mẹ́ta, kò lè pass, kò lè pass. Ṣé àwọn ọmọ tiẹ̀ yìí, ṣé wọ́n pààtì nínú àwọn ológo ọmọ tán bí láyé tó bá ń dárúkọ àwọn ọmọ tó ṣe rere láyé? Ṣé àwọn ọmọ yìí ṣé wọ́n pass? Ṣé àwọn ọmọ yìí jọjú? Ẹwà àwọn ọmọ Ẹ̀sà dọ́gì, ṣé wọ́n jọjú ṣọ́jọ èèyàn? Mo fẹ́ kẹ́ máa rí àwọn ọmọ yìí dáadáa. TikTok, ẹ má worry. Ṣé àwọn ọmọ Ẹ̀sà dọ́gì, ẹ wò wọ́n, ìkan gbé òwú, ìkan gbé kan bí òwú jàǹgó, àkóbárè àkóbá lọkùnrin, àdábárè lóbìnrin. Ẹ jọ, ṣé àwọn ọmọ ilé tó bí sílùú òyìnbó, ṣé wọ́n pass? Nǹkan tèmi ṣe fún ìyá mi, tí àwọn ọmọ yìí bá ṣerú ẹ̀ fún Tòkunbọ̀ pẹ̀lú bó ṣe bí wọn sílùú òyìnbó, tọ́yàn tọ́yanjú tọ́yàn ìyá rẹ̀, Ẹ̀sà dọ́gì ò ní fi 64 years of her life pẹ̀lú irun funfun lórí àti irun funfun lóbò kó ṣẹ̀ṣẹ̀ fi máa gbà kó lórí ayélujára, kó ṣẹ̀ṣẹ̀ máa da ìtọ̀ sí lára kó tó jẹun. Táwọn ọmọ tiẹ̀ bá pass, ẹni kó kọjú mọ́ àwọn ọmọ ẹ̀, kó fi èmi lẹ̀. Ṣebí èmi tiẹ̀ wà nílé ọkọ, àbí àwọn ìyá tó bí mi ṣáà ti hang mi sọ́wọ́ ọkọ mi. Ẹ wò àwọn ọmọ tiẹ̀ yìí, ẹ bá a béèrè pé ṣáwọn ilé ti pass ayé, àwọn ilé tó tẹ́ pé inú kòtò ayé lọ́kó wọn sí, ṣáwọn ilé ìjọ èèyàn báyìí? Ẹ wo àwọn ọmọ tẹ́tò kún bọ̀ bí òun náà ló bá ṣẹ́wó, òun ló tún bí jàgùdà, ó lè jàgùdà. Ẹ wò, ẹ rí, ó lè jàgùdà, ọ̀daràn ni o. Ẹ bá ń gbọ́ ọ̀daràn, òun ló bá ṣẹ́wó, àṣẹ́wó leléyìí. Eléyìí inú mọ́tò, ẹ bá ṣàti ní mọ́tò lẹ́sọ̀ọ̀sì, ẹ bá ti ní kó ṣì díẹ̀ sínú mọ́ bọ́ ṣe wà yẹn, wọ́n ń gbé lọ sí hòtẹ́ẹ̀lì. Ọmọ anna eléyìí, ọmọ tẹ́ ń rí yìí, kò kí ń lọ hòtẹ́ẹ̀lì. Tó bá sọ pé jẹ́ ń gbé lọ sí hòtẹ́ẹ̀lì, ní rárá, owó kì í ṣe ológun hòtẹ́ẹ̀lì, òun wà Alájì sí hòtẹ́ẹ̀lì, inú mọ́tò ni, inú boot ni. Ṣáà ti ṣí boot, kò ń pẹ́ yọ̀dí yọ̀dí ni. Ìyẹ́ ẹ̀dẹ̀ ló fi jọ, Tókunbọ̀ ló fi jọ, àtòrí igi o àti inú boot tí anna yìí níjọ́ tí ẹ mọ máàlù tó ń sọ pé wọ́n ní wetin do her like this, okó ló jẹ́ ọwọ́ wẹ̀. Àyìnkẹ́ tí ò kọ́ mọ̀, okó ló ba tiẹ̀ jẹ́ báyìí. Okó tún mi dá lórúkọ ẹ, anna, okó tún dá ni, okó tún dá kan tí mò ń sọ lọ fún yín. Ṣẹ́rí máà tán pè ní bàtà bọ́ọ̀sì, àbí kí lórúkọ máa yẹn, bàtà bọ́ọ̀sì nílùú ìlú Kenya, àbí kí lórúkọ ìlú yẹn, Guinea, tó sọ pé ó dó obìnrin 400. Olórí burúkú ọmọ ẹ́sà dọ́ọ̀gì, ọkùnrin yẹn ló ń wá lọ o, tó fi lọ Tanzania o. Ó fẹ́ gba Tanzania crossover lọ sí ọ̀dọ̀ márùn bàtà bọ́ọ̀sì, bàtà bọ́ọ̀sì tó dóbìnrin 400, òkú ẹ̀ lù. Ẹ wo dáadáa, TikTok, ẹ bá mi screen record o. Ẹ wo àwọn ọmọ ẹ sádọ̀gìrè o. Ẹ wo àná yìí, òkú okó ni, ọmọ torí okó wáyé, òun lorúkọ ẹ, odò pààrà. Àwọn ilé ìdókò títí wọ́n ń yọ ilé ọmọ ẹ lọ. Àná yìí, mi ò parọ́ mọ́ o. Ẹ bèrè lọ́wọ́ ẹ, bọ̀bọ̀ tó do Starboy ni o, Starboy ni o. Ó dídì wá sọ́lọ̀ online. Ẹ sádọ̀gì òfọlọ́pàá gbé parọ́ mọ́ ọmọ òun o. Ọmọ ìtú wa lọ ń sunkún nígbà tí Starboy bá bọ́ta pé Ẹsádọ́ọ̀gì mọ̀ pé bọ̀bọ̀ yẹn ló ń dún ọmọ òun, òun ló ń fún lóyún tóun lọ bá ń yọ. Ẹsádọ́ọ̀gì mọ̀ wá fún bọ̀bọ̀ yẹn láti pàtí bọ̀bọ̀ yẹn bọ́ síta tó sọ pé Ẹsádọ́ọ̀gì, ṣé mi ló ń bú? Béèrè lọ́wọ́ ọmọ ẹgbẹ́ ta ló ń do tó ń fún lóyún tó lọ bá ń yọ. Ẹ̀ẹ̀mejì mo fọ́mọ ẹ lóyún tó bá yọ. Ṣe lẹ́sádọ́ọ̀gì dákẹ́, kò lè wá fèsì Starboy yẹn kí bọ̀bọ̀ yẹn má tún bá tú àṣírí ọmọ ẹ̀ tó kù. Àwa yìí ló ń fèsì olórí burúkú ọmọ ẹ. Jẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀, kí ló tó lọ ń yọyún fún? Ìyá tó bí mi ò yọyún fún mi rí, ìyá mi kò yọyún fún mi rí. Olórí burúkú ẹ, ó lo iṣẹ́ ẹ wo, ó yọyún fọmọ tán, ọmọ wa di dẹ́gbẹ̀wọ̀ ẹ, ọmọ ẹ wá di dẹ́gbẹ̀wọ̀, ó bẹ̀rẹ̀ sí ní dẹ́gbẹ̀rìn. Ṣẹ́tìrí àkóbá rè, ọkùnrin làkóbá, àdábá rè. Ẹ̀yin ará TikTok, ẹ ṣí ẹ, ẹ bá wa ṣí ẹ ṣó yìí, ẹ jẹ́ ó go viral. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń screen record, ẹ screen record ẹ̀ dáadáa. Ọmọ eléyìí ó lè ṣàìvì, ó lè ṣàìdì. Ṣẹ́tìrí eléyìí ó lè ṣàìdì, HIV. Bó dẹ̀ ṣe wà yẹn, ó máa ń tọ̀ lé o, ó máa ń tọ̀ lé. Ìyẹn àná yìí, bó ṣe wà yẹn, ìdí tó fi ń tọ̀ lé ni pé Nígbà tí àwọn tó ń do tó lọ ń pàtẹ òbónú mọ́tò lọ, ẹ má gbàgbé pé ní mọ́tò lọ ti ń do, yọ̀dí ló máa ń ṣe. Níbi tó ti ń do, bó ṣe ń do lójú òbò ló ń do lójú fùrọ̀. Bí òbò ṣe jápọ̀ mọ́ fùrọ̀ nìyẹn. Ó wà lọ ba bladder ẹ̀ jẹ́, ó máa de pampers rìn. Bladder tó bàjẹ́ àti HIV tó ní, gbogbo àìsàn ló kúnra ẹ̀. Òun ló jẹ́ kó dàbí òkú ayé gbà tó gbé lọ sí Tanzania. Ó mọ̀mọ́ gbé lọ Tanzania, bí wọ́n ti pé àwọn ará Tanzania, àwọn yẹn ló máa ń fẹ́ ìfẹ́kùfẹ́. Wọ́n ti ẹ̀ báwọn fẹ́ òkú ọmọ tó ń gbé kiri làwọn yẹn máa ṣe pẹ́. Wọ́n láwọn ò fẹ́ òkú yí pé tó kún bọ̀. Táwọn bá tiẹ̀ ń fẹ́fẹ́ kúfẹ́, ṣé bí káwọn fẹ́ òkú lọ́mọ ni? Wọ́n ní ó gbòkú ọmọ padà, ó yà gbé òkú ọmọ yẹn padà. Ǹgbà tá pariwo síta pé òkú ọmọ lẹ́sàdọ̀gì gbé, òkú ọmọ lẹ́sàdọ̀gì gbé lọ sí Tanzania, àtìgbà inú òtí ṣú ọmọ yẹn mọ́. Ó ní HIV. HID, HID, àná ló ní HID, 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 àná, àná tí ní HID, HID, àná tí ní HID. Ó ń rè HID ni, ó ń gbé HID kiri ni. Kò síbi tẹ́ bá dé báyìí, òun nìkan ló ní HID lágbàáyé. Ọ̀tọ̀ ní HIV, ọ̀tọ̀ ní HID. Ṣé tẹ́ bá ní HIV, ìyẹn lóògùn tẹ́ máa lò sí. Ṣe rí eléyìí, tẹ́ bá ti lè kó HID lára ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe máa dẹ̀gbẹ́rìn rè, dẹ̀gbẹ́rìn ni wọ́n máa mẹ́gbẹ́yìn. HID máa ń mẹ́gbẹ́ lọ ni. Òun ló jẹ́ kó rìn. Symptoms HID ló jẹ́ ó dúró ya fọ́tò bẹ́yẹn. Ó ti ṣoge tán, olórí burúkú àtòkó wáyé. Ẹ wo, ẹ ti rí, ó lè jaguda nìyẹn. Ṣẹ́rí tí Anna bá ti lọ dó okó àwọn ọkùnrin ọlọ́kùnrin nínú Lexus jeep tó ti do mọ́nu mọ́tò, ẹ̀gbọ́n ẹ̀ wálé yìí ló máa ń pè pé kó máa bọ̀, kó mú bọ́n wá, kó wá gba fóònù wọn àti owó wọn. Olórí burúkú ni wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó lè jàgùdà ọ̀fọ́n alọ́kọ́ lòun kígbe fìrí ìdí ọ̀kẹ́ jàgùdà. Ẹ ti rí wọn tẹ́lẹ̀ bá ti lọ dówó tó ti lọ dókó wọn, tó bá ti fojú sáìtì pé àwọn ọkùnrin mọ́tò wọn lówó nu mọ́tò, ó máa pe jàgùdà ó lè wálé yìí, wálé ó lè jàgùdà yìí. Tó bá ti pè yẹn, ìyẹn ló máa ń gbébọn lọ síbẹ̀. Ẹ̀ẹ̀mẹ́rin ni Wálé ti ṣẹ̀wọ̀n ní Island. Ẹ lọ gọ́gù ẹ̀, Wálé Abọ́dẹrìn, torí bàbá wọn ti kọ́ lọ́mọ, bàbá wọn ti kọ́ sóhàn ní hashtag orúkọ ọmọ olè, ọmọ olè jàgùdà, ká hashtag mọ orúkọ bàbá oníbàbà. Wálé Abọ́dẹrìn jàgùdà, olè fìríǹdì ọ̀kẹ́ jàgùdà. Ó ní àbúrò ń ṣaṣẹ́wó, òun ń jalè. Ìran mẹ́ta wọn ní kò kí ń tòṣì, ṣùgbọ́n ìran mẹ́ta àwọn eléyìí, alágbàkó ni wọ́n, aládánwò ni wọ́n, àkóbárè àdábárè, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó yá, à ń gbọ́ ẹ.
Ìrí aláàánú tó máa fi kú 419 ní ẹ́.
Ṣe ti ń gbọ́n sìn? Ó ní Wálé ò rà láàánú tó máa fi kú pé 419 ni. Ṣáwọn lè rà láàánú báyìí? Táwọn ọmọ ẹ̀ bá rà láàánú, kò ní sanwó ní 64 years kó ṣẹ̀ṣẹ̀ máa ń tọrọ owó kó tó jẹun. Ẹ̀yin ará Facebook, ẹ máa bọ̀ lórí TikTok, ẹ wá wojú àwọn ọmọ olè àti mọ́lẹ̀. Olè, olè ni wọ́n, olè burúkú. Ṣẹ̀rí ní ẹ̀yin ará TikTok, ẹ wojú mi dáadáa, ẹ jẹ́ ń gbójú mi wá, mo mọ̀mọ́ yẹ kẹ́ lè máa rá àwọn ọmọ yìí. Ṣẹ̀rí lọ́dún díẹ̀ sẹ́yìn ní 2018, 2018 ni wọ́n ti ń dó ọmọ yìí mọ́ Esabod lára. Ọmọ yìí wà ní 13 years lọ́ ti ń do mọ́ Esabod lára kó tó wá di 2018. Ìdí tó dẹ̀ fi ń dó ọmọ yìí mọ́ Esabod lára ni pé títí ẹ lè ju ẹni tó sọ pé wọ́n ṣe first school entry lọ o. Ọmọ tẹ̀ ń rí wọn, èwo ẹ̀ ni wọn kì í dó lórí bẹ́ẹ̀dì o. Ẹ lọ bèèrè lọ́wọ́ gbogbo àwọn ọkùnrin Island, wọn ń dó lórí bẹ́ẹ̀dì, orí mọ́tò, inú mọ́tò ló ti ń do. Kò bá jẹ́ mọ́tò oníjàpá, kò bá jẹ́ mọ́tò tó ti àǹbá dàn tí ò ṣiṣẹ́ mọ́, ṣáà ti ṣí mọ́tò, torí ó wà allergy sí hotel bed lọ́ ṣe máa ń do ní mọ́tò. Tẹ bá pàdé ẹ̀ lẹ́ni pé, "Hey, how much?" Alẹ́ ọ̀fẹ́ ni, mo fẹ́ ní ìgbàlà ọ̀fẹ́. Òun tiẹ̀ máa di kìsì tiẹ̀ ṣì ń gbowó, ìyẹn ṣì ń gbowó oṣó. Ẹ mọ̀ pé ìyẹn fi ṣe professional. Ṣe rí eléyìí, ọ̀fẹ́ ní ìgbàlà ni, ọ̀fẹ́ ní ìwòsàn, ọ̀fẹ́ lòbù ẹ̀. Tẹ bá bèèrè lọ́yẹ̀ pé, "Why are you giving your obo for free?" A ní, "Mummy mi mo fi jọ, I use it to resemble my mom Esabod." Òbò ọ̀fẹ́ ló bá dé. Òbò ọ̀fẹ́ yẹn, tẹ bá pàdé ẹ̀ lẹ́ni sí pé alpha ó ti bà mí lẹ̀. Gbogbo ọkùnrin tó bá bà nílẹ̀ láìláńdì àtàwọn junkie, ẹ mọ̀ nǹkan tó ń pè ní junkie, àwọn tó máa ń mọtí, tó máa ń forí gbági, tó máa ń run ọtí, àtàwọn tó wà homeless, tó yẹ pé tó bá ti mọtí, wọ́n máa lọ máa tọ̀ sílẹ̀ ilé ibi tó bá sùn sí. Àwọn ọlọmọ yìí máa ń gbóbò fún, torí pé àwọn yẹn ló mọ̀ pé wọ́n ó ti kọ́tọ́ ti dóbò.
So tó bá dẹ̀ kí òun mọ́lẹ̀ pẹ̀lú ọtí tọ́mu, wọ́n máa ń do òun, àwọn ló do tó fi wọ́wé báyìí. Látìgbà táwọn ọmọ yẹn ti wá ń rìn, ìbí kì í rìn kó pàdé aláàánú. Àwọn ọmọ yẹn ò pàdé aláàánú, kaná pàdé aláàánú, wọ́n á ti wẹ àbìlù àti ègún tíyà wọn fi bí wọn dànù. Mo kí gbogbo yín, ẹ̀yin ará TikTok, ẹ̀ka gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi, mò ń kí yín. Wọ́n á ti wẹ àbìlù àti ègún tó wà lára àwọn ọmọ alágbàákò àtàdánwò yìí, àṣe àkóbá àtàdá báyìí, wọ́n á ti wẹ̀ wọ́n dànù. Ẹ́sádọ́ọ̀gì ò rí rere ṣe lórí ayé àwọn ọmọ ẹ̀. Àwa bọ́ta, àwa wo àwa ta ṣe fún ìyà jẹ. Ṣé àwa la sọ pé nígbà táwọn ẹgbẹ́ ń yan olú ọmọ látọ̀run, tó ń yan ọmọ tó máa ṣàánú wọn látọ̀run, àwa la ní kí wọ́n yan aṣẹ́wó àti olè jàgùdà ni? Ẹjọ́, ẹ bá mi lọ́wọ́ Ẹ́sádọ́ọ̀gì. Nígbà tí ìyá tèmi ń yan olú ọmọ, tí ìyá tẹ̀yìn yan olú ọmọ, tẹ máa láàánú àwọn òbí yín lójú, tẹ máa ṣe fún ìyá. Ṣé ẹ àwọn ìyá wa ló sọ pé kẹ́sádọ́ọ̀gì yan àkóbá àtàdá bá wáyé ni? Ẹ wò, àkóbá rè, àdábá rè, wọ́n jọ ń rìn papọ̀. Nígbà tó lẹ̀ ti ti aya ìyó òṣì tó gbé wọn wá sáyé, tó ti fòbò òṣì bí wọn, ẹjọ́ ìwọ wọn ń ta wá tó láwọn ọmọ wọn ò ní pàdé aláàánú, àwa ṣe fún ìyá jẹ. Ẹ wọ́n ní that is Starboy girlfriend ó ń rèé. And ẹ ti ní sí pé mi kì í parọ́. Ẹ wò asti gan wúpa Mohbad, ẹ ti ní sìn gbogbo alámọ̀ ọ̀rọ̀ Starboy bíbá. Èmi ò kì í parọ́, kí n fẹ́ parọ́ mọ́? Tókùbọ̀ ló máa ń parọ́ mọ́ yan, òun ló máa ń parọ́ mọ́ yan.
Ṣé gbogbo àwọn tó mò ń ṣe ṣòfò látẹ̀kọ́ mi tí pè kankan 419? Zainab, you are a 419 on this social media.
Ẹ o, ìyẹn èmi náà.
You know your target.
Okay.
The same thing you worked for Rosula.
Eh?
You left my team where you came to be ọmọ ọ̀dọ̀ here.
Abẹ́lé ìyá wèrè. Ẹ̀sàdọ̀gì, ṣé ò sanwó? Ṣé wọn kó sọ pé òun lo oògùn wèrè fún 15 years? At least for past 15 years tó fi lo oògùn wèrè, ó yẹ kó níbì kan tó ń ṣiṣẹ́. Kàkà kó ṣiṣẹ́ sí ẹ lọ́pọlọ, kọ́pọlọ ẹ sẹ́tù, òbò ẹ ló ń ṣiṣẹ́ sí, òun ló ṣe ń wó kó kiri lórí social media. Èmi ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀. Ṣé ojú ayé ni àbójú àlá? Ṣé ayé yìí ni àbí ayé tó kọ́kọ́ wá? Ẹ gbà mí kẹ, ẹ wo ẹ wo ẹ wo àwọn èso tó jáde lára wèrè yìí tó sọ pé mi wá ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ìbíkúbi. Wọ́n ní ìbíkúbi kò máa gbọ́dọ̀ mọ́, ọmọ àdánwò kò lè dúró o. Tòkúbọ̀, Tòkúbọ̀, ìwọ ló gbóyún kóyún tó fi bíbíkúbi ló forí ara ẹ̀ gbé, torí Olúwa làwa bá dúró. What happened? Ṣé time ti tó ni? Is it to 8? Ah, 7 minutes. Ẹ jọ̀ọ́, mú bọ àwọn ọmọ mi fẹ́ hug mi kó tó lọ sùn. Ó yá, come, come. Mwah. Mwah. Good night. Peter, don't fight.
Yeah.
Love you. Tomorrow is Shule. Where's your wig cap?
Yeah.
Yeah, take it.
Mama,
Yeah.
And tomorrow,
I'm doing live chat.
You didn't
Let me finish. I'll come to your bed later.
Okay, but you didn't buy anything.
I'll come to your bed later.
Okay, then we talk about it.
Okay.
We need to
I'm on live chat. Ah! Go to bed.
Daddy, good night.
Where's your sister?
Hello.
Ṣé ẹ rí? Ó lè mí sneak. Èmi wá ṣe ọmọ ọ̀dọ̀, èmi 419. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ pé ta ni mo 419 yẹn? Àbí Ẹ́sádọ́ọ̀gì? Ṣé igbá tí àwọn ọmọ àdánwò, àwọn ọmọ àdánù tó tẹ òbò ẹ̀ jáde tán gbé sílẹ̀ ni mo wá 419? Ẹ káàbọ̀, ìyá wa. Ṣé ọjà tí àwọn àdánwò, ṣé òbò tẹ́lẹ̀ ń tà, àwọn tó ń do ni mo di okó wọn mú pé ẹ má do o? Àbí ẹ̀wọ̀n tẹ́lẹ̀ lọ bí ẹ̀mẹ́ta ní áìláńdì tó bí ọmọ tó bí sílùú àwọn ìlú òyìnbó ló bí wọn sí o, wọn jẹ́ èèyàn o. Tẹ́sádọ̀gì bí sílùú òyìnbó, ṣá irú wálé lè sọ pé ìbọn ló fi ń jalè? Ìbọn ni ó máa gbébọn sí lórí ni pé, "Drop your phone, drop your phone," tó yẹ lọ ṣe rán lẹ́wọ̀n. Ṣé wálé ilé tó ń yìnbọn ni mo wá 419 ìbọn tó ń yìn? Ẹ bá mi bèrè àwọn ọmọ Ẹ́sádọ̀gì rẹ o. Mo wà ní Jámánì. Báwo mo ṣe wá? Ṣé òbò ọmọ ìgbà tí Starboy fẹ́ do, Ṣé mo di òbò ẹ̀ mú kí Starboy má do? Ẹ bá mi bèrè.